Ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn aṣíwájú ìran Yorùbá ní olóògbé Jeremiah Oyeniyi Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ìyẹn ẹgbẹ́ Afẹ́nifẹ́re, wọ́n mà ti sọ̀rọ̀, wọ́n ti tú àṣírí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìjọba ẹ̀ síta o lórí kọ́ńtíráàtì 60 bílíọ̀nù dọ́là, $60 billion, tí ò lé ní 100 tírílíọ̀nù náírà, ₦100 trillion, tí wọ́n ní Tinubu fẹ́ gbé jáde fún àwọn iléeṣẹ́ kan láti fi ṣe okòwò, ìyẹn láti fi ṣe ọkọ̀ ojú irin èyí tó ń pè ní rélùwé tí yóò jẹ́ bí 4,000 kìlómítà, 4,000 kìlómítà high railway level. Ṣùgbọ́n tí ẹgbẹ́ Afẹ́nifẹ́re ní kò dá wọn lójú pé jìbìtì kọ́ ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nǹkan ló fẹ́ fi ọ̀rọ̀ náà lù, ìyẹn kọ́ńtíráàtì 100 tírílíọ̀nù náírà, ₦100 trillion, tí ó fẹ́ gbé jáde. Nínú ẹ rántí wípé láìpẹ́ yìí ó ní ìjọba àpapọ̀ láwọn fẹ́ ṣe reluwé tí kò sí irú ẹ̀ rí ní orílẹ̀-èdè yìí àti ní àgbáyé, ìyún reluwé ó ní kìlómítà 4,000, 4,000 kìlómítà. Bẹ́ẹ̀ ni wọ́n jẹ́ kó di mọ̀ pé iṣẹ́ ńlá tí yóò ná àwọn ní 60 bílíọ̀nù dọ́là, $60 billion, ní wàá tí yóò tó 100 tírílíọ̀nù náírà owó Nàìjíríà ní. Àwọn tó tiẹ̀ ṣe ìkéde àwọn ni akọ̀wé ìjọba àpapọ̀, Secretary to the Government of the Federation, Senator George Akume, àti mínísítà ọ̀rọ̀ ìrìnnà Saidu Alkali, pẹ̀lú mínísítà kékeré fọ́rọ̀ epo rọ̀bì Ekperikpe Ekpo. Àwọn ni wọ́n máa sọ̀rọ̀ pé iṣẹ́ náà, iléeṣẹ́ kan tó ń jẹ́ The Sada Nigeria Limited pẹ̀lú iléeṣẹ́ China Liankai Petroleum Investment Holding Limited ní ìjọba Tinubu ló fẹ́ gbé kọ́ńtíráàtì iṣẹ́ náà fún, àti pé ilé ìfowópamọ́ kan tí ó ń jẹ́ Asian Development Investment Bank ìní yóò pèsè owó, ìyún ẹ̀yáwó tí wọ́n yóò fi ṣe iṣẹ́ ńlá náà. Ṣáà nínú àtẹ̀jáde tí ẹgbẹ́ Afẹ́nifẹ́re tí olórí wọn, ìyún ẹgbẹ́ Afẹ́nifẹ́re igun olóògbé Ayọ̀ Adébánjọ tó fi síta, olórí ẹgbẹ́ náà, Ọba Ọládìpọ̀ Ọláìtàn, àti agbẹnusọ ẹgbẹ́ náà, Ọ̀gbẹ́ni Justice Fálóyè, nínú àtẹ̀jáde tó jọ fọwọ́ sí tán fi síta, èyí tó tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́, iná ti jẹ́ kó di mọ̀ pé jìbìtì ní ìjọba Tinubu fẹ́ ṣe. Wọ́n jẹ́ kó di mọ̀ pé ńgbà tán láwọn fẹ́ ṣe kìlómítà 4,000 ojú ọ̀nà rélùwé, ó ní bo ni wọ́n fẹ́ ṣe é sí. Ó tún wá jẹ́ kó di mọ̀ wípé àwọn iléeṣẹ́ tí wọ́n láwọn fẹ́ gbé iṣẹ́ náà fún, ìyẹn The Sada Nigeria Limited, àwọn ò gbúròó wọn rí, àwọn ò gbọ́pọ̀ ṣerú iṣẹ́ bẹ́ẹ̀ rí, àti pé iléeṣẹ́ tó jẹ́ pé epo ni àwọn mọ̀ ń pa ẹ̀, ìyẹn China Lianka Petroleum Investment Holding Limited, ó ní iná fẹ́ gbé iṣẹ́ rélùwé fún. Orílẹ̀ ti fi hàn pé nǹkan kan ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ kọ́ńtíráàtì náà. Bákan náà nínú tó wá jẹ́ kó dì mọ̀ wípé ilé ìfowópamọ́ tọ́nà ti fẹ́ yá owó náà, ìyẹn Asian Development Investment Bank, ẹgbẹ́ Afẹ́nifẹ́re igun Ayọ̀ Adébánjọ ní kò sí ní tó ń jẹ́ bẹ́ẹ̀, ìpè kò sórúkọ ilé ìfowópamọ́ kankan tó ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n lè fi hàn pé àṣírí kan wà ń bẹ́ẹ̀ tí Tinubu ń bò, tó sì ní ìwà jìbìtì ìrìn àwọn fẹ́ bá ń bẹ̀. Àwọn ajẹ́kọ̀dì mọ̀ pé tí Tinubu àbá tiẹ̀ gbéṣẹ́ reluwé fún yàn, ó ní ṣe bí àwọn iléeṣẹ́ tó ń ṣe reluwé tó ti bá Nàìjíríà ṣiṣẹ́ dáadáa ní àwọn iléeṣẹ́ bíi China Civil Engineering Construction Corporation, CCECC, àti bíi China Railway Construction Company, CRCC, ọ̀nà wà bẹ́ẹ̀ wọn àgbéṣẹ́ fún, ṣùgbọ́n nítorí nǹkan fẹ́ ṣe iná fi lọ gbé fún àwọn iléeṣẹ́ tí ò lórúkọ tí wọ́n sì mọ̀ nípa nǹkan tí wọ́n fẹ́ ṣe.